Lè ṣe bá Ṣínà Àkànní. Kò senior mi ní music. Mo believe pé kan gbogbo asset kan náà jọ ni wá, àti Sandoka o, Àyùbá o, Merengue, Ṣínà Àkànní, gbogbo asset kan náà. Torí mo ti ń kọrin kí tó mọ any one of them. Ẹ wo Tọ́yìnbó Àlàmú tí ń jẹ́ Bọ̀nsúwè tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé Àyùbá dé. Àyùbá ó máa ń wòran Tọ́yìnbó báyìí gbà yẹn ni. Ṣẹ̀fí Àlàó.
Fúnmá.
Unity. Ṣáà Unity yẹn, ó ṣiṣẹ́ díẹ̀, ó kàn ṣiṣẹ́ délẹ̀ ni.
Aláǹgẹ̀rẹ̀.
Tó bá kọrin ìfù, tó bá ṣe record, tó bá kọrin ọ̀tẹ̀, kò lè ta. Aláàjì ò ní sọ èyí tó jẹ́ òdodo ọ̀rọ̀. Àwọn fúnra wọn kéwọ́n fúnra wọn, orin èébú ló jẹ́ kó mọ̀ wọn, kó fi mọ̀ wọn. Ìbáyìndé sí Ìkìrù Agbájélọ́lá Agbákin bàbá àgùnwà nìbàdàn, ìbáyìnlá kọ́lìntì Akọ́láwọlé ìlọta ní Kúwàrà ẹ̀ka ìlà. Ṣómólú ní àwọn olórin tó wà talented gan, wọ́n bá wà kó ń tà ní. Then Tajudeen Adéwálé, Pasuma Fuji, kò ń ṣe àwọn gangan lọ́wọ́ kọ́ jẹ́ Pasuma Fuji yẹn o. Àwọn èèyàn mẹ́rin tó kọ́ ń jẹ́ Pasuma yẹn.
Ta ló kọ́kọ́ jẹ́?
Nǹkan tó jẹ́ kí n mọ Ṣínà Àkànní gangan ni pé Ṣínà Àkànní máa ń wá sí Riscave ní agbo Tọ́yìnbó Àlàmú. So tó bá dìdájí, Tọ́yìnbó máa ń gbé microphone fún. Irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ yìí tí Wẹ́wẹ́ ń sọ pé òun ọmọ Saheed Òṣùpá rí, pé wọ́n mú wá bá òun pé kóun jẹ́ kó kọrin. Bẹ̀ṣẹ̀ rí, ẹ wo bàbá wa Kollington Àyìnlá, aláàánú ni Kollington jẹ́ fún Fújì.
Lọ́nà wo?
Àtàgbà àtọmọdé, kájọ máa gbẹ́tò yìí o.
Adékúnlé, mo gbọ́rin dóde, ọmọ tuntun, àrídùnnú ni ọmọ tuntun. Tẹbí tará tọ̀rẹ́, mo dúpẹ́, ẹ ṣé gan, ọmọ tuntun, àrídùnnú ni ọmọ tuntun. Fuman Unity, ilé aláyọ̀, ọmọ tuntun, àrídùnnú ni ọmọ tuntun. Mo jọ ẹgbẹ́ Fuman láti 1995.
Fuman tí bolẹ̀ kọ́kọ́ join gbà tẹ́ join?
Ṣómólú Bàrígà Zone.
Ok. Ṣé kẹ́ ẹ tó join Fuman yẹn, ṣó ti lẹ́gbẹ́ kan tẹ wà nú ẹ̀ tẹ́lẹ̀?
Pman. Pman ni à ń ṣe tẹ́lẹ̀.
Ẹ kó Pman ni àbí gbà tẹ́ change sí Fuman?
No, à ń ṣe Pman, à ń ṣe Fuman.
Ok, Fuman. Kí lẹ porúkọ yín lẹ́ẹ̀kan sí?
Rasheed Ayinde Adékúnlé, Big Daddy of African Fuji music. Mo ti ń jẹ́ Big Daddy kí Saheed Òṣùpá tó jẹ́ Big Daddy.
Ah ah.
Bẹ́ẹ̀ni.
Big Daddy.
Bẹ́ẹ̀ni, mo ti jẹ́ Big Daddy láti early 90s. Mo ti wà ní the music láti 75.
Sá?
1975.
70.
Bẹ́ẹ̀ni, mo ti ń kọrin gangan 1975. Mo ìwà kódà mo wà ní primary school, but ìgbà yẹn mi ò tí ì ní band. But kò ń ṣe fújì ni mo bẹ̀rẹ̀ sí kọ́ ń gbà yẹn.
Kí lẹ kọ?
Orin ẹ̀fẹ̀ ni mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ní kékeré.
Ládùúgbò wo nìyẹn?
Ní Bàrígà, ní Ṣómólú Bàrígà.
1975.
Bẹ́ẹ̀ni.
50 years lẹ́ ń sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ah, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ gangan?
Èmi àti àwọn ọ̀rẹ́ mi ládùúgbò akéré ń gbà yẹn, a máa mú agolo, so wọ́n máa kọrin, orin ẹ̀fẹ̀ la máa ń kọ.
Ṣé ẹ rántí bẹ́ẹ̀ ṣe ń kọ?
Bẹ́ẹ̀ ni, bí orin àwọn Jacob yẹn máa ń yí orin padà, àwọn Pápílólò alú kẹ̀kẹ́ kankan ẹ̀ la ṣe máa ń ṣe ń gbà yẹn. A máa ní Àlàó Lágímọ́rí alákọ̀rí tinábọ̀rí ṣìfáwù yẹ̀kíní ní ṣòkòtò kínkínní kò mọ̀lẹ́ wà gbàlagbà ńláńlá ní ràbà tútù ràbà tútù. Even there is a man ládùúgbò mi gbà yẹn ní Ṣómólú, Ladus là ń pè. So tó fi kí máa náà fi da fayélẹ̀, ṣòkòtò kínkínní yẹn ló máa ń pè mí. Orí orin ẹ̀fẹ̀ ni ó máa ń pa àwọn èèyàn lẹ́rìn.
Ṣé Ṣómólú Bàrígà yẹn lẹ gbé dàgbà ni?
Ẹ̀bẹ̀ náà bí mi sí, ibẹ̀ mo gbé dàgbà.
Ọmọ ìlú wo ni?
Bàbá mi Abẹ́òkúta. Ìjàyè. Bàbá bàbá mi Ìjàyè, ìyá bàbá mi gbàsọ, ìyá mi lọmọ Èkó, kò sọ́kọ́ family àná Olúgbani family ni ìyá mi.
So Ṣómólú yẹn lẹ ti wá bẹ̀rẹ̀ ìgbésí ayé.
Bẹ́ẹ̀ náà bí mi sí.
Ṣá lè mọ̀ díẹ̀ nípa bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé yín, ẹ bẹ̀rẹ̀ ẹ̀fẹ̀ tó fi wá di ohun tó yí sí fújì?
Ẹ nígbà yẹn, ìgbà tí mo ẹ̀fẹ̀ yẹn, a kàn máa ń ṣe, a máa fi ń pa àwọn èèyàn lẹ́rìn ládùúgbò káàkiri, ọmọ máa lu agogo tẹ̀lé mi, even ó lè jẹ́ pint lásán ló máa wà ń di wa. Àmọ́ nígbà tó yá, tó máa di around 1978, 79 ni mo wá bẹ̀rẹ̀ sí ń fall in love pẹ̀lú music Barrister, because Barrister bí àná mi ni wọ́n rí ọba Ayétòrò Yewa níbí báyìí, ọkọ àǹtí mi ni. So family mi dẹ̀ súnmọ́ Barrister gan. Àtìgbà yẹn mo ti wá bẹ̀rẹ̀ sí ní interest sí music Barrister. Tí n bá ń gbọ́ táwọn gbogbo eléré ń pè é, mo lè dúró, tí n bá lọ sùkúl, máa dúró bẹ́ẹ̀, máa gbọ́ òun, máa gbọ́ títí tí màá fi late school tó dẹ̀ máa nà mí. So àtìgbà yẹn ni 78, 79 mo ti bẹ̀rẹ̀ sí ń àti bẹ̀rẹ̀ sí ń kóra wa jọ díẹ̀ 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 ká tó Ní Ṣómólú Bàrígà.
Ṣé ń Ṣómólú yẹn náà? Àwọn onífújì wo ló wà ní Ṣómólú Bàrígà ń gbà yẹn?
Ẹ nígbà yẹn, ṣe mọ ọmọ get inside lèmi. Wọ́n kọ́ tó kàn tiẹ̀ sí, wọ́n ti retire, wọ́n retire 1972. DPO Pedro Police Station ni bàbá mi ń gbà yẹn, a lè jáde anyhow. So àwọn tí ẹni tí máa kọ́kọ́ mọ̀ lóní Fuji, Ṣómólú Bàrígà is Kòńtà. Kòńtà ní the first Fuji tí mo kọ́kọ́ mọ̀. Lẹ́yìn ẹ, first Pasuma, Tájù Adéwálé, mo dẹ̀ mọ̀ Sòròkí, mo mọ̀ Ramoni Àyìndé, mo mọ̀ Síkírù Òkìjí. Later mo mọ̀ Síkírù Òkìjí.
Síkírù Òkìjí tóun àti Kóńtà jọ máa ń búra.
Wọ́n jọ máa ń búra wọn, bẹ́ẹ̀ ni.
Pé ọmọ ìyá onípọ̀nmọ́, ọmọ ìyá oní kinní kan.
Bẹ́ẹ̀ ni.
Now, ẹ̀fẹ̀ lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀. Kí ló wá, báwo lẹ ti wá change ẹ̀ sí fújì? Ṣé wá lọ sọ́dọ̀ ẹnìkan tó ti ń kọ fújì ni, àbí báwo ni ẹ ṣe ṣe?
Ẹ mi ò bẹ́lẹ́rì kankan ṣiṣẹ́ rí, mi ò bá lórin kankan ṣiṣẹ́ rí, but ní bá lọ lórí délé wa ní Lagos Island, mo máa ń ọ̀rẹ́ mi kan ń bá Tọ́yì Bàlámù play, mo máa ń lọ sí show Tọ́yì Bàlámù, mo dẹ̀ máa ń lọ sí show Wàsíù Àyìndé náà ní Lagos Island nígbà yẹn. So ìgbà yẹn, Tọ́yì Bàlámù ni mo close mọ́ jù ńgbà yẹn, tí mo like jù ńgbà yẹn. Ibi tí tó bá ti play, mo máa ń tẹ̀lé lọ.
Kí lẹ máa ń ṣe lẹ́yìn wọn?
Mi ò ṣe kọ́kọ́ lẹ́yìn wọn, mo kàn máa ń òyìnbó kò tó kó mọ mí, mo kàn máa lọ, máa jókòó, mo máa wo show ẹ̀. Tó bá dẹ̀ ti play, tèmi àtọ̀rẹ́ mi tó ń bá ṣe àjọ máa lọ́lé ó tán.
Ìgbà wo lẹ wá dá tiyín lẹ̀ gangan?
Mo dá tèmi lẹ́yìn 1982.
1982.
Bẹ́ẹ̀ ni, 1982.
Kí lẹ pé band ńgbà tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀?
Orúkọ mi náà ni mo jẹ́, Rashidi Àyìndé Adékúnlé, orúkọ tó sọ mí nì. Ìkan wà Mushin náà tó jẹ́ senior fún gbogbo wa. Bàbá yẹn, Rashidi Àyìndé làwọn náà jẹ́, wọ́n wà ní Mushin.
Ṣọ́ọ̀ṣì wà?
Wọ́n sì wà, wọ́n sì wà.
Ṣọ́ọ̀ṣì ń kọrin?
Ah, mi wà lè sọ bẹ́ẹ̀, mo gbúrò wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. So Rashidi Àyìndé mẹ́ta ni mo mọ̀ tó wà.
Tó ń kọ fún.
Mèrèǹgè ìjọ tó jẹ́ kí n gbọ́ pé ẹnìkan jẹ́ Rashidi nìbàdàn. Máníjà mi, ọmọ Abẹ́òkúta níbọ̀, Ìbàdàn náà ti tọ́ wọn dàgbà. So ó wá lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀, ó lọ kí wọn. Gbà tó máa dé ló bá sọ pé, à, ẹnìkan máa wà nìbàdàn tó tún jẹ́ Rashidi ibi títí ẹ náà, pé kódà ẹ jọra. Nǹkan, ah, mo ní Rashidi Àyìndé, ah, mi ì gbọ́ rí o. But ìgbà tí máa rí, ìgbà tó ṣe record Tàlàrọ́mbà tí mo rí poster ẹ̀, ìgbà yẹn ni mo ṣe rí báyìí.
Ẹ jọra náà, ẹ̀yin kàn lómi lára jù wọn lọ.
Ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí tá a máa bẹ̀rẹ̀ fújì, wọ́n ló fọ calypso fuji làwọn kan fi bẹ̀rẹ̀. Later change sí topic. Wọ́n wá wò pé calypso yẹn, concert tó máa ń ṣe, táwọn company míì bá fẹ́ lọ, tó ń ṣe gin, wọ́n bá fẹ́ ṣe promotion, tí bá wà lucky tí mo lọ, tó lọ mú mi sáàrin wọn, wọ́n bá rí pé calypso fuji, wọ́n fẹ́ polówó iṣẹ́ oníṣẹ́ ni, máa jẹ́ yọ calypso yìí kúrò. Mo wá sọ di torpedo fuji.
Torpedo.
Torpedo fuji. Mo lọ sí dictionary, mo lọ wo meaning torpedo yẹn nígbà yẹn.
Kí ló meaning?
Òun ni mo fi wá wò pé wà ó dà pé kékeré yìí, pé kí nǹkan hàn.
Kí ni meaning torpedo yẹn?
Torpedo, meaning torpedo pé nǹkan tó máa, nǹkan ńlá tó máa sọmọ àṣàmúṣà. Wo dictionary yìí gbà yẹn bí early 80s yẹn ṣá. So máa jẹ́ torpedo bẹ́ẹ̀. Later mo á change kúrò ní torpedo. Woman friend mi kan alẹ́ karawa gọ́ngbà yẹn, kò lè ṣe kó mọ̀ wá sí show mi ní around 95, 96 ṣá. Olúwa ń pè mí ní Big Daddy, díà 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 ló máa ń pè mí tẹ́lẹ̀. Nígbà tó yá, kò sọ mí di Big Daddy. So Big Daddy tó máa ń pè mí, ó tún máa ń pè mí tí bá lọ sí show. Ó máa ti bá ṣe jọ̀ǹgbà mú lọ ṣó bá máa ń pè mí bẹ́ẹ̀. Bí gbogbo àwọn ọmọọṣẹ́ mi o, àwọn ọ̀rẹ́ mi bọ́n ṣe change, bọ́n yẹn bẹ̀rẹ̀ sí pè mí ní Big Daddy nìyẹn. So bí mo ṣe bẹ̀rẹ̀ sí jẹ́ Big Daddy yẹn nìyẹn.
Ìsìn.
Ìsìn.
Nígbà tí a gbọ́ pé olórin kan tún jẹ́ bẹ́ẹ̀ ńkọ́?
Ẹ gba ìṣe òṣèré Saheed Òṣùpá jẹ́ èèyàn tí mo fẹ́ràn gan, torí kò sólórin tèmi ò fẹ́ràn. Mi kì í fi bẹ́ẹ̀ kọjá àyè mi dédé ọ̀dọ́dọ̀ àwọn olórin much. Tí mo ti bá lọ sí show Wàsíù Àyìndé, tí bá lọ show ẹ̀ báyìí, ṣe máa jókòó rè, kò ní sí pé wọ́n rí mi pẹ̀lú nǹkan kan pé. So wọ́n á gbé, ṣé kí n change, ṣé máa torí Saheed Òṣùpá change kúrò ní Big Daddy, àbí máa tó torí Mèrèǹgè change kúrò ní Rashidi Àyìndé? Àwọn ọ̀rẹ́ mi ní pé má kí n máa lo nǹkan mi lọ bẹ́ẹ̀ jáde. Orúkọ yàtọ̀, Saheed Òṣùpá Big Daddy, Rashidi Àyìndé Big Daddy, ó yàtọ̀ síra wọn. So mi dẹ̀ ní grudges pẹ̀lú ẹni olórin kankan. I love everybody.
Ìgbà lẹ ṣe record àkọ́kọ́?
Ọ̀rọ̀ ńlá ni. Ẹ̀gbọ́n mi kan wá sí interview yín, Maito Afẹ́lẹ́lẹ́.
Ah, Maito.
Ayé lè bàbá mi.
Ah, ayé lè báwo?
Ah.
Lóòótọ́ ayé wà, but ṣe rí, 87 ló yẹ kí first record mi jáde. Mo launch níṣẹ́ ní July 24, 1987 ní Shita, ní Surulere night club. Even tó wáyé pé ayé kọ̀ǹpútà ni, ẹ bá Google, ẹ máa rí mi lórí Lagos Weekend àti Guardian Experience.
Express. Mo jáde lórí newspaper méjèèjì ẹni that very day. It was on Friday. Ọdún yẹn gangan náà ló yẹ kí n ṣe record bet. Gbogbo àwọn Ṣómólú Bàrígà, kò sí marketer, kò sí promoter. Even up to today. Òun ló ṣe hard fún ọ̀pọ̀lọpọ̀ onífújì láti lè gbérí. Even not only Fuji musicians, ó affect jùjú náà. Ṣómólú Bàrígà ní ibi tá a lè sọ pé lérè gidi pọ̀ sí jù, àwọn talented musicians. Ṣẹ́rí Mushin, olórin wà ń bẹ, oríire wà ń bẹ. Wọ́n tètè ń ṣoríire Mushin. Gbogbo nǹkan tẹ́lẹ̀rẹ́ need láti make it, láti ṣoríire Mushin, ó wà Mushin. Ṣẹ́rí 1997, ẹnìkan ní kí wọ́n lọ play, ní kí wọ́n lọ ṣe jump ní Mushin, ní Chicago club. Wọ́n á lọ ṣé wọ́n fún mi ní Monday, mọ́ pé Monday, ah, Monday jump mi máa ṣe jump Monday rí. Ah, wọ́n ní kí mo wá ní òkè bó mo ti gbọ́. Pàtó díjọ́ ti máa play bí eré Ṣómólú ni mo pè é, àti débẹ̀ látago 8 alẹ́. Bá Chicago ìkòyẹ́ tó ní Chicago ní àjọba ilẹ̀ ń wá ilẹ̀ wá ṣe oní afẹ́ wá play nílẹ̀ máa play ní ẹ̀fẹ́ play, táwọn èèyàn sì ń tajà ládùúgbò káàkiri lọ́wọ́. 10 ní kẹ́kúrò lẹ́kẹ́ máa bọ̀ ní 10. Mo ní 10, ṣé rò máa wá ní tí mi ò rí rí láyé mi, mo rí Mushin jọ yẹn. Torí gbàtà máa àwa kúrò lé níbi 9, adébẹ̀ gbàtà débẹ̀ 12 ni wọ́n ṣe tọ́nà náà tán iríṣẹ́ náà tán everything fún wa. 12 lóru, àwa wà ní bákó. Nígbà tí mo kàn máa wo àwọn èrò, mo kò ráwọn èrò tó ń bọ̀, wọn àtọ́ ti wà ní joint bí apá lọ kọ̀ọ̀kan, wọ́n dẹ̀ máa fowó wọlé ni. So ní tí mi ò rí rí ọjọ́ yẹn ni mo bẹ̀rẹ̀ sí rí ní Mushin. Ẹ̀dẹ̀ rí ní Mushin, ó máa rí àwọn helper, ó máa rí promoter, àwọn onírinṣẹ́, wọ́n promote eléré wọn. Jọlá Aṣọ́sàmọ́dì, ó ní promoter Ṣínà Àkànní. Ẹ̀rọ wa, òun ní promoter Sunny T àti Pasuma. Wọ́n ṣe pé promoter àti ta kan ní Mushin, gbogbo nǹkan tó bá fẹ́ àǹdí ẹ̀rẹ̀ lè fi irinṣẹ́ Mushin wé ti Ṣómólú.
Ṣómólú.
The best sophisticated instrument, Mushin ló wà. Gbà tí mo bẹ̀rẹ̀ sí gba irinṣẹ́ Mushin, mo rí yàtọ̀ ní gbèsè ayé mi bọ̀. Ká ní mo mọ̀ pé bí nǹkan ṣe máa rí gbà yẹn, màá ti move sí Mushin. A nílé Mushin, a ní family house ní Mushin, mo níbi tí mo lè gbé Mushin, mo níbi tí mo lè gbé Lagos Island. Kò sí irinṣẹ́ gidi eléré yẹn kó má mọ orin kan tó bá ń jẹ́ pé Mushin ló bèèsì ayé afẹ́ tiẹ̀. Show àjọ tí mo ti bẹ̀rẹ̀ eré mi, show mẹ́ta ni mo disappoint rí. Irinṣẹ́ dẹ̀ ló kọ́ ọ̀sẹ̀, because ààrin irinṣẹ́ gbà, ààrin irinṣẹ́ gidi lò. A lè ti san fóònù irinṣẹ́ báyìí kó yá kan ní wá gbowó ẹ, wá gbowó ẹ, ẹlòmíì tó fẹ́ iṣẹ́ wọn máa ń ṣe bẹ́ẹ̀. So that's torí ẹ, ọgbà tó yá, ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí wọ́n fẹ́ gba irinṣẹ́, máa gba receipt so that tó máa jẹ́ evidence.
Evidence pé mo sanwó fún ẹ.
Ẹ jẹ́ kó yẹ wá o là ń wí, ẹ jẹ́ kó yẹ wá là wá ń tọrọ, ẹ jẹ́ kó yẹ wá o là ń wí. Ìbàyìndé Síkírù Agbájélọ́lá, Agbákin bàbá àgùnwà nìbàdàn, Ìbàyìnlá Kollington Akọ́láwọlé, Ìlọta ní Kúwàrà ẹ̀ka ìlà o, Ìbàyìndé Wàsíù Olúwayé, ọmọ anífowó ṣe níjẹ̀bú Òde, ẹ jẹ́ kó yẹ wá o là ń wí. Orin tí mo kọ yẹn ni orin tí ẹ kó wà nù ìbẹ̀rẹ̀ first record mi 1987. Ẹ nígbà yẹn, àná nànà mi ò lè ṣe bá Ṣínà Àkànní torí pé ẹ lóòótọ́ ó ti dèèyàn ńlá ní music lẹ́nìí. Ẹ kò senior mi ní music. Àwọn tó jẹ́ tó dé lẹ́yìn wa, wọ́n máa ṣe bá Ṣínà Àkànní. Èmi lè ṣe bá Rashidi Àyìndé lóòótọ́, èèyàn tí mo fẹ́ràn ni mi lè ṣe báyìí. Torí pé mo believe pé gbogbo asset kan náà jọ ni wá nígbà yẹn. Mi ò lè ṣe bá Adéwálé Àyùbá o àti Sandoka o, Àyùbá o, Mèrèǹgè, Ṣínà Àkànní, gbogbo asset kan náà ní bíbẹ̀rẹ̀ music. Torí mo ti ń kọrin kí tó mọ any one of them. Ṣẹ̀fí Àlàó nígbà tó ní kí n ṣe bá ọdún ọ̀nà ṣe rí, gbogbo wọn mo fẹ́ràn, gbogbo olórin ni mo fẹ́ràn, but mo ti ń kọrin kí gbogbo wọn yẹn tó ní. Ẹ̀gbọ́n mi, ọ̀gá mi ní Déwálé Kọ̀ǹtà. Ọdún mi ò kọ́ṣẹ́ lọ́dọ̀ eléré kankan, but aṣíwájú wa ní Ṣómólú. Ẹ jẹ́ kó yẹ ẹ wá o là ń wí, ẹ jẹ́ kó yẹ ẹ wá là wá ń tọrọ, ẹ jẹ́ kó yẹ ẹ wá o là ń wí. Ìbàyìndé Síkírù Àgbájélọ́lá, Agbákin bàbá Agùnwà nìbàdàn, Ìbàyìnlá Kollington Akọ́láwọlé, Ìlọta níkù wàrà ẹ̀ka ìlà o, Ìbàyìndé Wàsíù Olúwayé, ọmọ anífowóṣe níjẹ̀bú Òde, ẹ jẹ́ kó yẹ wá o là ń wí.
Ta ni?
Kamuna Sami ò mọ̀ mi tí mò ń gba yàrá mi ìgbúrò ẹ̀. Gbogbo gbà tí mò ń sọ 80s yẹn, mi ì mọ̀. Later 90s mo ṣe mọ̀. Ẹ ṣe mọ̀ pé number one, Mushin ni wọ́n wà. Nǹkan tó jẹ́ kí n mọ Ṣínà Àkànní gangan ni pé Ṣínà Àkànní máa ń wá sí Riscave night club ní agbótọ̀ Ìpàlámù. So tó bá dìdájí, tọ́ ipò máa ń gbé microphone fún.
Fún ta ni ẹ?
Ṣínà Àkànní.
But èmi ò ń gba microphone lọ́wọ́ eléré káàkiri pé because ó máa ń dá nǹkan mi lẹ̀. Irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ yìí tí Wẹ́wẹ́ ń sọ pé òun ọmọ Saheed Òṣùpá rí pé wọ́n mú wá bá òun pé kóun jẹ́ kó kọrin. Ṣe gbogbo bẹ́ẹ̀ máa ń sá fún mi ìfẹ́ ọ̀rọ̀ èèyàn la ó ṣẹlẹ̀, mi ní kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe rí. Òṣùpá jẹ́ èèyàn tẹ́ pé bọ́dà pé orin máa ń gùn gan. So ẹni àgbò tó bá dé, àwọn eléré mi máa ń ṣe bẹ́ẹ̀ dáadáa, wọ́n máa fẹ́ pé káwọn kọrin. Bẹ́ẹ̀ ẹ wo bí tí ọ̀rọ̀ yẹn wá yí sí nísìn.
Yìí sí.
Ẹ gbogbo nǹkan bẹ́ẹ̀ mi máa ń sá fún ọ̀rọ̀.
Ọ̀rọ̀ microphone tẹ́tí ẹ̀ sọ, iṣẹ́ kan gan máa jáde láti iléeṣẹ́ Sugar Links nínú oṣù November. Isi Kabaka, iṣẹ́ wọn tuntun kan máa jáde ní láti iléeṣẹ́ Sugar Links. Ẹ mọ̀ pé FLF ti Tọ́lání Mọ̀rúfù Plenty lẹ gbọ́. Microphone mi dání, so ọ̀rọ̀ mic yẹn ló jẹ́ rántí. Kabaka ń pariwo sẹ́ẹ̀ pé microphone mi dà, so ẹ wash out o. Mo ń gbádùn yín sà.
So ifun Mọ̀rúfù ebi ìjọ ti máa mọ̀, ti máa kọ́kọ́ mọ̀ ẹni tí mo Mọ̀rúfù Plenty.
Ó ti di Mọ̀rúfù Plenty.
Ìjọ ti máa kọ́kọ́ mọ̀, mi ò rí sójú, mo kàn rí record ẹ̀ tó ṣe ń gbà yẹn, bóyá pé first record ẹ̀ ni ní 1995 àbí 96 lọ́dọ̀ bọ̀bọ̀ kan ní Fàdèyí. So ó wá ló ṣe Mọ̀rúfù ebi ṣẹ̀kú lọ́dọ̀ pé ó ní kó ń bá wọn market ẹ̀. Mo attempt àti ṣe record gbà yẹn náà ni mo lọ bá yà bọ̀bọ̀ yẹn, owó tó ní lọ mú wá ó ti pọ̀ jù. Ṣómólú dẹ̀ ń ṣe ibi tẹ́ ti lè rí owó ẹni kò sí aláàánú tẹ́lẹ̀ lọ bá.
Ní Ṣómólú.
Kò sí, èmi fúnra mi, táwọn èèyàn bá rí mi Ṣómólú, wọ́n fẹ́ tọrọ lọ́wọ́ mi ni.
Torí body àti gbogbo
Body dem always need jẹ́ wọ́n dẹ̀ mọ family tí mo ti wá. A máa ní Àyìndé ọmọ olówó ni, ọmọ olówó ni, bẹ̀ tí wọ́n mọ̀ pé wọ́n ń tún rẹ̀ bí. Kúnlé mo ń gbórí dòde o, ọmọ tuntun, mo dàrí dùnú o, ọmọ tuntun. Ẹbí tọ́lá tọ̀rẹ́, mo dúpẹ́ ṣé gan, ọmọ tuntun. Ẹkúnlé mo dàrí dùnú o, ọmọ tuntun. Fuman Unity ilé aláyọ̀, ọmọ tuntun, mo dàrí dùnú o, ọmọ tuntun. Gbogbo wa pátá ò mà ní ikú léwé, ọmọ tuntun, mo dàrí dùnú o, ọmọ tuntun.
Fuman.
Unity Ayọ̀ ni o.
Ilé aláyọ̀. Ẹgbẹ́ Fuman.
Bẹ́ẹ̀.
Ta ni president báyìí?
Ẹ̀sìnkè Sensation ni president wa sí.
Ti Ẹni máa kú.
Saka Ọ̀rọ̀bọ̀, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run àjò dàgbà.
Àmín, àmín.
Nípa wo lẹgbẹ́ Fuman àti pé oyè wo lẹ́yìn wà ní Fuman báyìí?
Lọ́wọ́lọ́wọ́ báyìí mi ò jẹ́ oyè kankan. Lọ́jọ́ iwájú mo ní nǹkan tí èmi náà fẹ́, ipò tí fẹ́ dì mú bẹ́ẹ̀. Fuman wọ́n ń gbìyànjú lórí ẹgbẹ́ onífújì, àmọ́ ṣe mọ̀ pé bí kálukú ẹni pé gbogbo látijọ́ unity ò sí láàrin àwọn onífújì, but ẹni tọ́lọ̀ ń lò níbẹ̀rẹ̀ Sàká Ọ̀rọ̀bọ̀ ni. Òun ló jẹ́ èèyàn tó jẹ́ kí unity wà láàrin fújì. Fújì ti di tí à ń wára wa lọ́lé, à ń tẹ̀léra wa lọ studio nísìnyí. Mo lọ ṣiṣẹ́ kan ní studio ní last month fún sister mi tó wà ní Dublin, ó ṣe birthday. Onífújì bẹ́ẹ̀ bí mẹ́ta ló tẹ̀lé mi lọ tàjọ lọ ṣe eléyìí tá à ń ṣe lọ́wọ́ iná. Àwọn onífújì ọ̀rẹ́ mi ń ṣọmọ́lú ìrìn kan ló tẹ̀lé mi lọ. Tẹ́lẹ̀ onífújì ò lè gbọ́ pé onífújì ẹgbẹ́ ń lọ studio, wọn ò ní jẹ́ kó mọ̀. À ń wàrà wa lọ lẹ́sìn, àjọ ń jókòó, àjọ ń jẹun, àjọ ń ṣe bàbá ẹ ló bá òní bolo wà ẹ à ẹ Kálàdìsá Warrior òun play mi, bàbá ìjà lọ bẹ ẹ Igun Etu ń play o, ẹ kíní kan lágbájá ń play o, tàmẹ̀dù ń play o. Kò sí yẹn tán láyé àtijọ́. Ìgbà tí Sàkárà Ọ̀rọ̀ bọ̀dí president, ọlọ́run kan lo bọ̀bọ̀ yẹn láti ṣe yẹn jẹ́ kí unity yẹn wà. Ẹ̀rí pé time ẹ̀ náà lọ́ parí ìjà Pàṣọ, Màláíkà àti Òṣùpá. Àsìkò Sàkárà Ọ̀rọ̀bọ̀ náà ni, àsìkò Sàkárà Ọ̀rọ̀bọ̀ ni unity yẹn wà láàrin Kollington àti Barrister náà, lórí pé gbogbo onífújì jọ dúró pọ̀ báyìí. Àsìkò ẹ̀ ní kò sí kó má ṣẹlẹ̀. Tí ò bá ṣẹlẹ̀ kò dáa pé kọ́ onífújì ká má máa bínú ara wọn àbí kán sọ̀rọ̀. Ṣé gbogbo kíní ẹ̀ tí ò bá ṣẹlẹ̀, fújì ò lè lọ, fújì ò lè move. Ṣẹ́rí unity ó work níbì kan, kò work níbì kan, kò lè work délẹ̀ tí yẹn ṣe unity.
Fúnmá.
Unity.
Fúnmá, ẹ dà mí nù.
Ṣe Unity.
Fúnmá. Fúnmá.
Unity kò lè work délẹ̀. Tó bá work délẹ̀, Fuman ti tán nìyẹn.
Ah, ẹ kò yé mi o.
Ṣẹ́rí ọ̀tẹ̀, olórin ló ń ṣíwájú ọ̀tẹ̀, àti pé tí ó bá sọ̀tẹ̀, agbo ò lè dùn, orin ò lè dùn. Ẹ wá àwọn jùjú, ṣé ẹ gbúrò jùjú bíi tẹ́lẹ̀ mọ́? Àbẹ gbúrò àpàlà bíi tẹ́lẹ̀? Ẹ jẹ́ ṣàṣírí kan fún yín lẹ́nu yìí. Tí Shina Peter bá dìde lẹ́nu yìí, ó release record kan tó tàwọn sí KSA, bí KSA ṣe di arúgbó tó yẹn, á dá lóhùn padà. Tó bá dá lóhùn padà, ó di pé máa bẹ̀rẹ̀ sí ra record àwọn méjèèjì. Àwọn oníjùjú mi máa dìde, àwọn náà dá Shina lóhùn.
Eléyà bú Ṣínà, eléyà bú Ṣínà, àwọn èèyàn fẹ́ gbọ́. Ọ̀tẹ̀ ló ń jẹ́ kó orin tà. Tó bá kọrin ìfù, tó bá ṣe record, tó bá kọrin ẹ̀fẹ̀ àṣà àbí kò ní message, story tó dùn ọ́, orin ọ̀tẹ̀ kò lè tà. Bẹ́ẹ̀ ni, kò lè tán ní gbọ́. Àfi ká máa ṣe ni Alhaji ò ní sọ èyí tó jẹ́ òdodo ọ̀rọ̀. Àwọn fúnra wọn, K1 fúnra wọn, orin èébú ló jẹ́ kó mọ̀ wọn, kó fi mọ̀ wọn. Ìgbà tó gbèjà, ẹ wo bàbá wa Kollington Àyìnlá, wọ́n sọ pé ó ń dùn àwọn pé àwọn kọrin èébú. Meanwhile, aláàánú ni Kollington jẹ́ fún Fújì. Aláàánú ni Kollington jẹ́ fún Fújì.
Lọ́nà wo?
Ìgbà tí Barrister dá Fújì ilẹ̀ sàmọ̀pọ̀ rẹ̀ ni wọn tó lọ pé máa bọ̀ máa bọ̀, tí ó sì ti dá lóhùn. Ìgbà tó máa dé, Barrister ti ń jáde, ó ti ń ṣeré, ó ti ń ṣe record, ó ti ń ṣe ògbẹ́. Ẹ̀yẹ́ wo bíjà àwọn yẹn ṣe wáyé. Kí ló kọ Kollington pẹ̀lú Àyìnlá Ọmọwúrà l'Abẹ́òkúta? Torí pé ó jẹ́ ẹgbẹ́ ẹni tó close mọ́, tó jẹ́ ẹni tó fẹ́ràn, tó wá gbèjà Olówó Yọ̀. Kollington kékeré dá sọ̀rọ̀ Olówó Yọ̀ ń gbà yẹn. Olówó Yọ̀ tí Kollington bá wí yẹn, Kollington fún wọn pé ó yẹ kí Barrister lo wisdom kó wá kó pé òun pé àbáwo ni àmà bu ẹni yẹn mọ́dà. Oní Barrister dáhùn lóhùn. Ẹ àṣírí ńlá tó lọ́n fi sáàárín wọn nìyẹn pé kí fújì lè dìde. Báwọn méjèèjì ò bá búra wọn gbà yẹn, fújì ò lè kó lè dùn báyìí. Ìjà wọn yẹn, torí mo kéré ńgbà yẹn, ńgbà ìjà wọn yẹn, mo kàn rí pé gbogbo wa máa lọ ṣùjọ síbi tó ti ń play record. Ah, record yìí kọ́ ní ti jáde, ó bú Barrister. Ah, Barrister ti jáde, ó kí ló sọ? Àfẹ́gbọ́n ohun tó sọ. Nǹkan tó ń jẹ́ kí òkìkí yẹn máa kàn nìyẹn. Ẹni pé ńgbà tí ìjà tí Barrister àti Kollington jà nígbà yẹn, oríire yẹn ló kó bá Wàsíù Àyìndé. Wàá ṣe Wàsíù Àyìndé nìkan ló lóríire yẹn ràn, àmọ́ Wàsíù lórí èrè yẹn jẹ jù, torí àsìkò yẹn ní onífújì oríṣiríṣi lórúkọ wa ń jáde, lórúkọ wọn ń jáde, làwọn èèyàn ń gbọ́ wọn kiri, because gbogbo ìgbà tí kó tó di pé wọ́n bára wọn jà yẹn, ta ló ń jẹ́ Tọ́yìn Bàlàmú? Ta ló ń jẹ́ Bokos? Ta ló ń jẹ́ Muyideen Àṣekún ní Mushin? Gbogbo àwọn olórin tí mò ń sọ yìí, wọ́n wà ní gbogbo àwọn àdúgbò yẹn, but orúkọ wọn ò jáde káàkiri nígboro. But ìgbà tíjà yẹn dé, tí majority wà lẹ́yìn Barrister, wọ́n ń gbèjà Barrister, lòkìkí wọn kàn tó dé bá àwọn Bari fans pọ̀ lẹ́kọ̀ọ́ yìí gan, especially Lagos Island, Mushin. So gbogbo àwọn Bari fans yẹn, ẹ̀yìn àwọn eléré yẹn náà máa bá gbogbo ah ọlọmọ Barrister ni, àwọn máa lọ sí show ẹ̀. Wàsíù Àyìndé, record ẹ̀ pé live àti record pé máa kọ́ gbọ́, wọ́n mú wá láti Èkó. Ẹ̀gbọ́n mi nǹkan ló mú wá láti Èkó pé ẹni tó ń gbọ́ lẹ́kọ̀ọ́ sí ni o, ọmọ Barrister tó ń gbọ́ sí ni o. Báyìí bẹ̀rẹ̀ sí gbọ́ Wàsíù Àyìndé ní around 80, 81.
Olórin kan wà tó ń jájà ó Commander.
Yes, ah, mi wá mọ́bi tó wà sí, ó wà ní Bàrígà.
Wà wà.
Èèyàn mi ni, èèyàn mi kí wọ́n ní Àjàó Commander. Ó fi irinṣẹ́ rent díẹ̀ ńgbà kan, mo lórinṣẹ́.
Àjàó Commander. Bàbá kan náà tún wà ní Agége, Àdáwà, Àdáwà.
Mo lórinṣẹ́ rí. Mo lórinṣẹ́ rí. Àdáwà, Àdáwà.
Àdáwà.
Àdáwà Mushin náà wà ń sìn.
Mushin, yes.
Délé Àdáwà.
Délé Àdáwà.
Délé Àdáwà, mo mọ̀ wọ́n dáadáa, mo mọ̀ wọ́n dáadáa. Àjọ máa ń wà ní Mushin.
Fúnmá.
Unity, ṣáà Unity yẹn, ó ṣiṣẹ́ díẹ̀, kò kàn ṣiṣẹ́ délẹ̀ ni. Lọ́lá àṣàkà ọ̀rọ̀ bọ̀ ni o, kò lè ṣiṣẹ́ délẹ̀. Ìrísí ni pé.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Ìpẹ́ ìpọ̀nrí alákàrà kò fẹ́ kẹ́lòmíì dín. Olórin tó mú lọ́rẹ̀ẹ́, tẹ̀jọ́ ń bára yín ṣe, tẹ̀jọ́ ń bára yín ṣe, tó ń finú wọn, at the end of the day, wá ń gbọ́ nǹkan tó ń sọ lẹ́yìn, bó ṣe ń hùwà. Pé ẹlòmíì wà, inú ẹ̀ lè máa dùn sí pé ó fẹ́ ṣoríire, inú ẹlòmíì lè máa dùn pé ó fẹ́ lọ síwájú. Wọ́n máa sọ ok, kọ́kọ́ ṣẹlẹ̀ sí mi níjọ́ kan. Mo forúkọ bo ní fújì náà láṣìírí, Bàrígà ló wà, ọ̀rẹ́ mi gan ni pàápàá. Mo lọ ṣeré ní Èkìtì 1990, ọdún yẹn lọ́sẹ̀ dá Èkìtì State sílẹ̀, I think it's 96. Àwọn máa kan tó jẹ́ pé onífàájì ní Ṣómólú Bàrígà, àwọn méjì, wọn ò rí mi rí, mi ò rí wọn rí, wọn ò mọ̀ mí. So ọ̀rẹ́ mi kan tó ṣaláìsí, ìyàwó ẹ̀ ni mo lọ play fún lẹ́kìtì, wọ́n ṣètò. So àwọn àdébẹ̀ yẹn, mo wá bẹ̀ sí play. Ah, máa yẹn wá sọ, àwọn méjì wá sọ pé, ah, so onífújì gidi wà lẹ́kìtì náà báyìí. Ah, pé bó leléyìí, pé so eléyìí wà lẹ́kìtì ni ò wá sẹ́kọ̀ọ́. Àwọn yẹn wá sọ pé Èkìtì báwo, Ṣómólú Bàrígà ló wà, wọn ló ti wọn ní láéláé.
Wọ́n ní kò sọ onífújì táwọn ọmọ Ṣómólú Bàrígà. So meanwhile, èmi ò ń lọ jump eléré bí kóńtà àtòkìjì gbogbo wọn ṣe lo Standard Hotel tó ń Bàrígà yẹn. Mi ò wọbẹ̀ lọ, mi ò lọ bẹ̀ torí ẹ̀rù máa ń bà mí pé àwọn boys tó máa ń wà ń bẹ̀ pé wọ́n yìnbọn, wọ́n ṣe kí lẹ́yìn Watch Tower mi ń kọjá Ṣómólú. So ọ̀rẹ́ mi yẹn, bàtà àwọn ènìyàn wá dé Èkó padà, wọ́n wá sọ pé kí wọ́n fún wọn káàdì mi, wọ́n á fún wọn káàdì, kò sí fóònù báyìí báyìí. Wọ́n wá sọ pé àwọn fẹ́ rí mi, kí wọ́n bá wọn lọ́fíìsì. Mo wá wọn lọ sọ́fíìsì. So wọ́n á like mi gan pé ẹ́ eléré báyìí yìí tó gùdù báyìí wà ní Bàrígà táwọn òde mọ́. So wọ́n á fẹ́ kí n ṣe show níbì kan fáwọn nígbà December yẹn. Bẹ́ẹ̀ jẹ́ bíi Mango Spot náà bẹ̀. Ẹni tó jẹ́ ọ̀rẹ́ mi, ó wá lọ ń sọ fún wọn pé à ẹ torí fans wọ́n mọra pé ẹ má yẹ kó play, òun ni kẹ́ yẹ kó òun play, ẹ jẹ́ kó òun play, pé kò lè kọrin tóun kò lè ṣe kinní kan. Òun nìkan kọ́ ló ṣe bẹ́ẹ̀ o. Ìyẹn ní Bàrígà ni mo sọ, Ṣómólú Bàrígà. Òun nìkan kọ́ ló ṣe bẹ́ẹ̀. Gbogbo tó ń sọ fún ẹnìyẹn ń sọ fún mi, kò dẹ̀ mọ̀ pé ẹnìyẹn ń sọ fún mi. Ẹnìkan mo forúkọ bò láṣìírí, àgbà eléré ni ní Ṣómólú. Tó bá wá sí ṣóò mi, máa pọ́n lé pé ẹ̀gbọ́n mi, ọ̀gá mi, ẹ rà sà, ẹ rà sà. Kílẹ̀ ó máa kó àwọn èèyàn wá, máa ra drinks tó máa mú fún wọn, máa ra nǹkan tó máa mú, máa ṣe gbogbo ẹ̀, big stout, gbogbo ẹ̀ máa rà fún wọn. Bí n bá lọ sí ṣóò ẹ nìyẹn, máa ṣe bẹ́ẹ̀ ń kó òun tiẹ̀ mọ̀ mí rí, kò ní recognize mi, ó tẹ̀ ní kí mi débi tó máa ní Àyìndé, kí ló fẹ́ mu. Bàtú wà ní jọ́kọ̀, òun náà wá wá sí ṣóò mi, èmi náà wá ṣe bẹ́ẹ̀ pé mi ò mọ̀ rí, mi ì tiẹ̀ pé débi tí máa ra nǹkan mímu fún. Wọ́n bẹ̀ sí ah, báwo ni ọ̀bọ yìí ṣe ṣe báyìí? Wọ́n á rányàn sí mi. Ah, mo ní kó sọ pé àti ta owó pọ̀ nílẹ̀. Ó rányàn sí ìgbà tó sú, ó ní ẹ ṣé máa dẹ̀ jẹ́ kóun kọrin? Ah, mo ní kò sáyè, bó ṣe ń kọrin lọ́wọ́, tí bá tó bá sú mi máa pè. Ìgbà tó yá ló wá lọ, bó ṣe bínú lọ ní wà ló ń bà mí jẹ́, ń sọ oríṣiríṣi ń pa mí, ó ń bà mí jẹ́. Àwọn tó jẹ́ fans ẹ̀ kàn rí mi lọ́ bá pè mí. Ìgbà tí mo rojọ́ fún wọn, wọ́n ní à, wọ́n bá pè pé ó jẹ́ bí bọ̀bọ́ yìí, bọ̀bọ́ yìí jàre ẹ̀ náà. Wọ́n bá sọ tèmi sọ, wọ́n sọ fún, kò wá lè sọ̀rọ̀. Wọ́n ní ṣé bẹ́ẹ̀ ni abẹ́ kò ní bẹ́ẹ̀ ni, kò wá lè sọ̀rọ̀. Ṣé irú ẹni yẹn, ṣé ìkùnsínú ti wà láàrin wa? Gbogbo àwọn kan tí yóò jẹ́ kí unity wà náà nìyẹn.
Fúnmá.
Unity.
Fúnmá.
Unity.
Ilé aláyọ̀.
Ayọ̀ ní. Mo lè ṣe báyìí sí Kàbàkà, àgbélére ni, àmọ́ mi ì tètè mọ̀ wọ́n. Ìgbà tí wọ́n máa wá sí Mushin láṣẹ mọ́ Kàbàkà. So mo dẹ̀ mọ̀ pé nínú ìtàn wọn, ó ti ń kọrin tipẹ́. Ah, ah, Òbésèré, mo ṣáájú Òbésèré bẹ̀rẹ̀ music yìí. Ah, ah, mo ṣáájú Òbésèré bẹ̀rẹ̀ music torí mo mọ̀ ìgbà tó wà lẹ́yìn mánu ọ̀gá ẹ̀ tó ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ lébùté mẹ́ta. So even ẹni yẹn gan máa ń sá fún torí pé ẹni yẹn, obìnrin jọ pawápọ̀ yẹn, ọ̀gá Òbésèré yẹn nígbà yẹn, obìnrin jọ pawápọ̀ yẹn tá a jọ ń fẹ́.
Ẹjọ́ ń dẹ́yìn fúnra yín.
Nígbà èmi ò mọ̀, but later ni ẹnìkan wá sọ fún mi. So torí gbogbo àtẹ́mi ń play, mi ò mọ bọ́yẹ̀ ń wó obìnrin lọ, ń wó obìnrin, àwọn obìnrin máa ń wá mi wá ń gbà yẹn. So Bẹ́ẹ̀ ìsìn yẹn mọ̀ pé nǹkan ti yà, ìlú ti yàtọ̀.
Tí sìn. tó ti Ìlú ti yàtọ̀.
Kò sí nǹkan ọ̀fẹ́ mọ́ pé mo love ẹ, ìfẹ́ ò sí mọ́, ìfẹ́ owó ló wà ń sìn.
Ẹ ṣọ́.
Ìfẹ́ owó ló wà. Majority, 95.9% obìnrin sì owó ni.
Ẹ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, it's because owó ni. Owó ni. Ìgbà yẹn ṣe mọ̀, ìlú dáa, economy ò bad báyìí.
Ṣé economy ni ìwà jẹ́ káwọn obìnrin love ni?
Economy bad, òun ni ò jẹ́ kí wọ́n love mọ́, because obìnrin tó fẹ́ wá kí ẹ wo yóò mọ́tò tó máa wọ̀, wọn náà tó fẹ́ wá bá, ó máa ṣe lálejò, ó máa ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn olówó lórí alágbára ló ń fẹ́ obìnrin sìn. Alágbára ló ní girlfriend. Èmi ò tẹ̀ ní girlfriend. Mi ò ní girlfriend mọ́.
Ẹ bá rẹ́ nìkan tó fọ́ fún yín ńkọ́ pẹ̀lú gbogbo ohun tẹ́ dì í?
Tí ò bá lówó, mi ò lè tẹ̀lé.
Ah, tí ò bá ló bá o.
Tí ò bá lówó, mi ò lè tẹ̀lé. Mi ì ṣe jìkólò, but ẹ mọ̀ pé tó bá lówó, tó níṣẹ́ tó ń ṣe ni mo fẹ́ sọ. Tó bá níṣẹ́, yóò ń ṣe bí business àbò ń ṣiṣẹ́ oṣù tí yóò kò ṣe lébi tó ń ṣe tẹ́bi ń pa. Ṣe mọ̀ pé tó bá ń ṣiṣẹ́, tó bá fún ní 10,000, 20,000, 50,000, á mọ iyì ẹ̀. Ẹni tí ò ṣiṣẹ́, tó bá fún ní 200,000, kò lè mọ iyì alówó yẹn kéré. Ètò ìṣẹ́ tó máa ń dà mí láàmú, wetin you bring, wetin you bring.
Ọkùnrin kan bá like ń sìn wọ́n free.
Ó free ọ́.
Ṣé màdámù dẹ̀ ní bínú?
Màdámù ò lè bínú, ó mọ̀ pé olórin ni mí, number one. Ó dẹ̀ mọ̀ pé mo yàn látọ̀run obìnrin, ọ̀rẹ́ obìnrin ni mí láti kékeré. Tẹ́ wọ́n máa rí mẹ́lẹ̀ fi bẹ́ẹ̀ rí mi pẹ̀lú ọkùnrin.
Ẹ bọ́ àwọn máa sọ pé òrìṣà jẹ́ pé méjì obìnrin ò dénú.
Ó máa ń ṣèjọ̀gbọ̀n tẹ́lẹ̀, àmọ́ nísìnyí ó ti mọ̀ pé ẹ mọ̀ pé ṣẹ́rí olórin, obìnrin gangan ni, obìnrin wà lára irinṣẹ́ wa.
Pé
Nǹkan méjì ti ṣẹlẹ̀ sí mi rí through obìnrin. Nígbà tá à ń play ní Watch Tower, èmi ni mo kọ́kọ́ ń lo Friday, pátá Afẹ́lẹ́lẹ́ ń lo Wednesday. Ṣùgbọ́n tó yá, Afẹ́lẹ́lẹ́ súnmọ́ manager yẹn, wà lọ́ba kó fẹ́ máa lo pé èmi ń rérò òjò òun lọ, kó fẹ́ máa lo Friday tí mò ń lò yẹn. So manager wa pè mí pé bye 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 bye. So later, Afẹ́lẹ́lẹ́ wa bọ́ sí Friday permanently. Wọ́n wá fèmí àti Ìdòwú Sàlámì sí Wednesday. Jésù tó bá play ní week, èmi á play ní week tó ń bọ̀. Ìjọ tí èmi ti play last week, gbà tó di Wednesday week yìí, Ìdòwú, wọ́n ti kọ orúkọ Ìdòwú tó Sàlámì síta. Mo kàn ṣeré lọ sí Watch Tower ni, lára àwọn obìnrin tó máa ń wà ní Watch Tower kàn ní, "Rashidi, báwo ni? Tí wọ́n lọ máa play fún wa ní ọ̀la?" Mo ló ti òun ní orúkọ Ìdòwú Sàlámì ni ó wà ní. Ah, ó ṣe rí mi, manager hotel yẹn ni, "Daddy," ló bá so mọ́, "Daddy, ẹ wo bọ́ọ̀yì tó bá play, àwọn máa ń tà mí báyìí pé wọ́n."
Àwọn obìnrin yẹn ń tọ́tí ni.
Ah, ó yẹ àwọn tó kàn máa ń gbàgbó ń bẹ̀ ni wọ́n máa ń ṣeré wá bẹ̀. So ní, ah, bọ́ọ̀ yìí tó bá play, àwọn máa ń tà gan, but ẹni kejì tó lọ kọ́rúkọ sí àwọn òun tà tó bá play. Irọ́ ni o. Ìfẹ́ mi tó ní lóye sọ bẹ́ẹ̀ o. Wọ́n yà mí lẹ́nu pé ṣó lè ṣeé ṣe. Ẹ má jẹ́ n purọ́ fún yín, bóyá lọ mọ́ màá yẹn báyìí, ó kó gbogbo ẹrù sí máa yẹn láyà, máa yẹn nìkan lọ pa orúkọ yẹn rẹ́ ni.
Ẹ́?
Pé kọ́ kọ orúkọ mi sí. So agbára obìnrin pọ̀ gan.
Ó pọ̀.
Láǹkèrè.
So 1987 lẹ́lẹ́ launch irinṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìgbà ẹ̀yin tẹ́ lè launch irinṣẹ́ yẹn, àti wọ studio wa jẹ́ ṣòro ni àbí báwo?
Owó tí wọ́n ní kí lọ mú wá, torí gbogbo àwọn ṣẹ́rí, any first time tó bá máa ṣe record, promoter máa ní kó lọ wá owó kan wá. Ó lójú eléré tí ò ṣẹlẹ̀ sí. Because promoter ò fẹ́ lose. So eléré tó bá dẹ̀ first record ń gbà míì, ẹlòmíì first, second, third record ẹ lè máa tà. Promoter ò dẹ̀ ní fẹ́ sọ pé òun máa jẹ́ pé owó tòun lòun máa waste dànù. So kò sẹ́ gbogbo àwọn star tó wà ń tàn sí, kò sí tí ò ṣẹlẹ̀ sí, àyàfi Sunny T Pasuma. Mo lè sọ pé ó ò ṣẹlẹ̀ sí torí pé wọ́n ti di star tó di pé wọ́n ṣe record àti ń gbọ́ life wọn ń tà. So wọ́n ti ní àwọn èrò, wọ́n ti àwọn marketer tí mo mọ̀ pé ọjà yẹn máa tà, bá jáde tó bá ṣe record, ó máa tà. Òbésèré náà ó ti ń ṣe life ẹ̀ ti wà ń tà kó tó ṣe record. Àtàwọn ẹwẹ́ náà, same thing. Taye Currency, mi ò fi pé èmi ò tí mi ò gbọ́ life ẹ̀ kó tó ṣe record. Rẹ̀mí Àlùkò, ẹ̀gbọ́n Rẹ̀mí Àlùkò, òun àti Wẹ́wẹ́, true Wẹ́wẹ́ la fi gbọ́ orúkọ Rẹ̀mí Àlùkò. So òun náà bí pàtẹ́pọ̀ ti ṣe live kó tó ṣe record náà ni.
Tó ṣe record.
Bẹ́ẹ̀ Almost the same thing náà ni.
Ṣé ohun tẹ́ wá ń sọ látẹ̀kan ni pé torí pé ẹ̀gbẹ́ Mushin ni ò jẹ́ kẹ́?
Ah, eléré tó bá fẹ́ ṣoríire, Mushin ni. Nígbà ìgbà tí wá yẹn o, eléré tó bá fẹ́ ṣoríire, Mushin. Eléré lè gbé ní anywhere síbẹ̀, kò gbọ́dọ̀ jìnnà sí Mushin náà.
Dísìn.
Bẹ́ẹ̀ ni. Àti gbogbo tó fẹ́ lò, Mushin ló wà dísìn. Bẹ́ẹ̀ ni, ẹ lọ wádìí dáadáa. Ṣe rí, tẹ́lẹ̀ bá fẹ́ lọ ṣeré ní party, irinṣẹ́ máa ń gbé eléré. Ní ọdún kan ní around 1990 àbí 91, mo lọ ṣeré lọ́dọ̀ Ògbólú. Ìgbà yẹn mo ń lóríṣẹ́ SFB ní Mushin. Ibi tí mo ti lọ ṣeré lọ́dọ̀ Ògbólú yẹn, onífújì kan ní Ṣàgámù, olórúkọ gan Ṣàgámù, Ìdòwú Sàlámì. Ìgbà tó máa dé síbi tí mo ti ń play yẹn, irinṣẹ́ tiẹ̀ tó ń lò, òun ló ní gbà yẹn. Wọn ò lè já irinṣẹ́ lẹ̀ pé wọ́n fèsì wa, eré alẹ́ làwọn fẹ́ ṣe, àwọn àṣẹ ọ̀sán. Irinṣẹ́ tí mò ń lò yẹn, wọn ò lè set irinṣẹ́. Wọ́n ń wò pé, irú irinṣẹ́ wo leléyìí? Ṣé mọ̀, ẹni tí ò mọ orin kọ, tó bá kọrin sáwọn irinṣẹ́ yẹn, ó máa gbé ohun ẹ̀, ohun ẹ̀ máa dùn sí ti àwọn èèyàn á gbé jáde.
Máa gbé
Ẹ̀ Ṣómólú kò sí irinṣẹ́ gidi. Eléré lè kò sí irinṣẹ́ gidi kankan. So gbogbo kò sí promoter, kò sí irinṣẹ́ gidi. Then àwọn music lovers mélòó ló wà ní Ṣómólú? Àwọn alákọ̀wé ní residential ní Ṣómólú, àwọn Printing àwọn star tó wà ń ta lé nìyí.
Àwọn tó ń ṣe printing press.
Ṣé ibi tí mo sáré dé, tí mo gbìyànjú dé, gbogbo àwọn star tó wà ń ta lé nìyí, tó jẹ́ àwọn onífújì star, látọ̀rí bàbá wa K1, tó bá pẹ́ Ṣómólú bèsì ni wọ́n ẹ̀ lè gbó ẹ̀ ní kúrò wọn ta, wọn ò lè rẹ́ẹ̀nì. Wàsí K1, ọmọ Ṣómólú ní K1 náà bẹ̀, later ó sá lọ sí Lagos Island. Wọn ò lè reign because Ṣómólú ní àwọn olórin tó wà talented gan. Wọ́n ń ṣe olórin tó ń jí olórin kan mọ́, torí kò sí pé kẹ́ má lo orin olórin. Àwa olórin, ẹja lẹja ń jẹ sanra làwọn olórin. Ṣómólú làwọn talented musicians kan, number one kóńtà ni. Bẹ́ẹ̀ni.
Adéwálé
Kò ṣe pé mo ń ṣe eye service o.
Ẹ́?
They know me very well. Mi ń ṣe eye service anybody, torí àmì kí n lọ lọ́bì lọ́dọ̀ ẹnì kankan nù àwọn olè àwọn ọ̀gá onífúyà.
I go on my own. Tí bá rí ẹ, máa kí ẹ.
So Adéwálé Kóńtà, ẹ̀hẹ́n.
Number one ni, very talented, but bóyá àwọn ọba àwọn náà bá ti lọ sí Mushin. Síkírù Òkìkí náà good.
Síkírù Òkìkí.
Síkírù Òkìkí good. Then Tajudeen Adéwálé, ó ti kú sí. Pasuma Fuji, òun ṣe àwọn gangan ló kọ́kọ́ jẹ́ Pasuma Fuji yẹn o. Àwọn èèyàn mẹ́rin tó kọ́kọ́ ń jẹ́ Pasuma yẹn.
Ta ló kọ́kọ́ jẹ́?
Sule Maitama ló kọ́kọ́ ń jẹ́ Pasuma, rival K1 láti kékeré.
Sule Maitama.
Maitama Sule.
Bó làwọn wà ń sìn?
Lagos Island náà wà.
Dísìn.
Ẹ̀mí wàá mú ọbí tó wà mọ́ sí.
Sule Maitama.
Bẹ́ẹ̀, Maitama Sule, ẹ wádìí lẹ́nu anybody. First Pasuma, even kọ́ńtà àti kọ́ńtà gan lè má mọ̀. Bọ̀tọ̀ pé mi use mọ́ Lagos Island láti kékeré mi, kò dẹ̀ máa ń lọ sí, máa ń lọ, máa ń rìn káàkiri agbo Tọ́yìnbó Àlàmú, agbo Wàsíù Àyìndé, agbo eléré tó bá ń ṣeré, àwọn ọmọ kékeré máa rìn káàkiri máa. Maitama ni one of the best musicians gbà yẹn ní Lagos Island. Mo gbọ́ pé wọ́n ní ṣọ́ọ̀bù lówódé onírin gbà yẹn náà pẹ̀lú bóyá ń kọrin pé wọ́n ń tajà lówódé onírin bẹ́ẹ̀, mi mọ̀ where about wọn for now. Lẹ́yìn ẹni Tájù Adéwálé ṣẹ̀ wá wà tó jẹ́ Pasuma, kí Wàsíù Àlàbí tó ṣẹ̀ wá jẹ́ Pasuma. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ṣẹ́rí ọ̀rọ̀ ilé ayé yẹn, táyé bá rí láyé mọ̀. Ẹ wo Tọ́yìnbó Àlàmú tí jẹ́ Bọ̀nsúwè tipẹ́ kó tó di pé Àyùbá dé. Àyùbá wọ́n máa ń wòran Tọ́yìnbó báyìí ńgbà yẹn ni.
Ní Adéwálé Àyùbá.
Wọ́n mọ Àyùbá dáadáa, wọ́n mọ dáadáa gbà yẹn. Ìgbà tí ẹ kọ́kọ́ pàdé ní 1986 through ọ̀rẹ́ ọ̀rẹ́ wa kan, ọ̀rẹ́ kan la jọ pàdé, akíra rẹ̀, kálukú dẹ̀ lọ́nlọ́. Eléré pọ̀ Mushin gan ju Ṣómólú Bàrígà lọ láti ilẹ̀, but níta ìgbà tí wà yẹn náà, eléré pọ̀, eléré pọ̀ lóríṣiríṣi ní Bàrígà, Ṣómólú Bàrígà, eléré pọ̀, but ọ̀pọ̀lọpọ̀ ò kí ń lọ jù, wọ́n máa ń tètè ń jọ palẹ̀ ìgbà tí kò sí ìwúrí, kò sí ìwúrí kankan. But èmi, ẹ mọ̀, láti kékeré àwọn èèyàn máa ń fẹ́ràn mi pé fine boy, wọ́n máa ń ní mo jọ bọ̀tá.
Ẹ sì jọ náà.
Even ní Sùúrùlérè, àtẹ́bámọ́ kékeré mi.
Ah, ṣé kò hàn ánú bẹ́ẹ̀ ló ṣe wà yìí náà? Ẹ bá ìjàpá sọ pé inú òun ò dá yín ẹ̀ ń kọ́ nígbà tí wọ́n sọ pé tán bá bẹ́ẹ̀ ló bẹ́ẹ̀ ṣe wà yìí gan-an.
Sísá mi kan wà ní Tẹ́jú Oṣomọ market ńgbà yẹn, ó ti wà ní pọ̀rí sí Alájà Yésìdè. Tí n bá lọ sọ́dọ̀ àwọn èèyàn máa ń sọ pé bọ̀tá fújì lélẹ́yìí, bọ̀tá fújì. Òun gángan, sísá mi ẹ̀, bọ̀tá fújì ló máa ń pè mí, lórí gbogbo nǹkan mi. Ẹ̀ lè mọ̀ pé olórin ni mí. Ẹlòmíì máa ń sọ̀rọ̀ mi lójú mi, kò ní pè mí. Ládùúgbò Alágúnbí Adé Street yẹn, a wà ní ṣọ́ọ̀bù woman kan tó ń ta bíà, aṣáàjókòó mọ̀ ìjókòó pẹ̀lú around 88, 88 or 89. So níyẹn wá ń sọ̀rọ̀ pé à ọmọ Agúnbíadé kan náà wọn ló ń kọrin ẹ̀kíní kan gbọ́n tó wà ń bẹ wá rẹ́rìn. Wọ́n ti jẹ́ kó sọ̀rọ̀ tán, gbogbo àwọn tó bá wà ń bẹ wá rẹ́rìn. Ó ní kí ló tẹ̀ rẹ́rìn? Wọ́n lẹ́yìn tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ lójú kò yín ṣe ló shock, because me are looking at me, ẹ̀ lè mọ̀ pé onífújì ni mí nígbà yẹn. Ẹ̀ dẹ̀ lè rá àwọn ọmọ band lẹ́yìn mi. Tí bá lọ sí show, tá bá ti play tán báyìí, tí mọ́tò bá ti move, inú mọ́tò ni mo ti ń pe manager: èló la pa, èyí báyìí, èló lówó àwọn boys, èló la fẹ́ fún àwọn boys, èló ní kíní kan. Màá á lè orúkọ gbogbo wọn, màá dẹ̀ lè sí iye tí kálukú máa gbà, màá calculate ẹ̀, màá tó talẹ̀ manager òun rè, màá fẹ́ nìkan ṣọ́ manager mi pé kẹ́ni ẹ make sure pé iye tó fún kálukú rè o. So tí bá ti débi tí wọ́n ti bọ́lẹ̀, mo bọ́lẹ̀, mo lọ́n tèmi. So mi dẹ̀ kí n gba manager láyè kó lọ bá mi gba sanwó oníṣẹ́, mi gba manager láyè kó lọ bá mi sanwó mọ́tò ní àgbárígò tá a máa ń lò ní Ọjọ́ta, ní tipa garage Ọjọ́ta. The reason is, lọ́kọ̀ tí mo débẹ̀, àìmọye eléré ńláńlá tí mi fẹ́ dárúkọ tó ti sísì irinṣẹ́ wọn, tó sísì irinṣẹ́ wọn sí ibẹ̀ pé wọ́n jẹ gbèsè. Níwà ìṣẹ́rí kìíní yẹn, nǹkan tó máa ń kọ̀sẹ̀ ni pé eléré máa fẹ̀ sílé, àmọ́ àwọn manager ń ṣe pé wà owó èṣù ni, ó lágbára, lọ sanwó irinṣẹ́, lọ sanwó kíní kan. Sóò ṣẹ́ mọ̀, má bá ti gba show, iṣẹ́ ń bọ̀ láti ibi tí mo ti gbowó ńgbà yẹn, kò sí transfer báyìí, so cash náà máa ń fún mi. Màá kọ́ lọ lé irinṣẹ́, màá sanwó, màá gba receipt, màá tún wọ mọ́tò, màá lọ sí Ọjọ́ta. Mo ní special driver tó máa ń gbé mi. Saka, báwo ni, iye báyìí gbà, a ní ṣòrí date báyìí báyìí. Manager mi pé gbowó mọ́tò lọ sọ fún Saka, Sátidé yìí ni o.
Ní party o.
Sátidé là ń lọ sí play o. Èmi ni máa ń padà lọ fúnra mi bẹ̀tẹ̀ kọ̀ọ̀kan tó bá ti bá mi ò ráyè ni màá rán manager.
Jẹ́ mọ̀ pé ti sanwó already.
Tí mo ti sọ bẹ̀, ṣẹ́rí tẹ bá rán manager náà pé gba owó lọ sanwó, lọ sọ wọ mọ́tò lọ sọ fún Saka, owó tẹ fún yẹn, ó lè lọ fi jẹun. Á lóun ti rí Saka, kò dẹ̀ rí.
Kò dẹ̀ rí.
Àwọn iye lérè tán sì níṣẹ́, ó lè jẹ́ pé ṣó yẹn wọn fi bẹ́ẹ̀ ta, ìyá tí wọ́n pé òun máa rówó jí tó máa fi san gbèsè yẹn fọ́ní mọ́tò.
tó máa fi
So bá ṣe lè ṣe máa tú ní.
1987 lẹ́lẹ́ kọ́kọ́ launch irinṣẹ́. Ṣé ẹ wá ṣe record láti gbà yẹn ni?
Ah, Mo attempt record gbà yẹn bẹ̀ tí iye tán ní lọ mú wá kò sí lọ́wọ́ mi.
Èèlò lọ́nà kẹ́ mú wa?
Ẹ ṣe sà, 3,000.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, ₦3,000.
3,000?
Bẹ́ẹ̀ ni.
Irinṣẹ́ tẹ́ ẹ ṣe, ṣé kò ju 3,000 lọ
Ẹ ṣe rírìn iṣẹ́ yẹn, èmi kọ́ ni mo rà á fúnra mi. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kan ló rà á fún mi pé permanent kò jẹ́ ti tèmi, àwa lọ́ọ̀ṣì ẹ̀ bí a kò jẹ́ pé owó tá a bá rí, àwa náà máa ra tiwa díẹ̀ díẹ̀, àbí bí a máa mọ báyìí máa sanwó iṣẹ́ yẹn. Àmọ́ ní ṣòó yẹn jọ́ náà, máníjà Sùúrùlérè ò lérè night club ní Ṣítà, gbogbo tí mo sanwó hall fún, àṣẹ àwọn reggae people kan, reggae musician kan ti book hall yẹn níjọ́ yẹn tẹ́lẹ̀. Làwọn yẹn dẹ̀ mọ̀ pé mo ti lẹ poster, àti lẹ poster àmọ́ bẹ̀. Àwọn yẹn ò sọ nǹkan, kò sí fóònù báyìí, èmi kan lè pè mí. Bàtà débẹ̀ làwọn yẹn bá yarí báwọn làwọn máa play. Báwọn nígbà wàhálà yẹn ṣáà lọ títí ó lọ bọ̀, ilẹ̀ ti fẹ́ mọ́ ká tó settle, ká tó gbà pé kán play. Wọ́n bá play tán, torí àwọn òun rérò ní show wọn. Àwọn yẹn wá rò pé wọ́n wò pé opportunity yẹn làwọn máa fi rí èrò tó máa wòran àwọn, pé èmi lérò sọgbà táwọn ṣe tán káà tó ṣẹ̀rí irinṣẹ́ set, ilẹ̀ ti fẹ́ mọ́. Owó tapọ̀ tó ga ayé 50 kọ́bọ̀ ₦1 ni. Owó tapọ̀ tó nǹkan kan gbà yẹn, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a fi sí àìtẹ́bù kan ti lọ́lẹ̀, wọ́n ti bínú pé a ṣe máa ṣe bí a máa ṣe.
Báwọn pé ẹ tètè bẹ̀rẹ̀. So 1987 yẹn, ṣé ẹ wàá rí record ṣe dòní ni?
Even gan December 88, mo launch irinṣẹ́ ní ṣíta ẹ̀ ní, mo tún launch another irinṣẹ́ again ní December 23, 1988. Ìjọ yẹn gangan ní Shina Peter náà launch Recreation. Ibẹ̀ tí mo ti launch yẹn ni mo ti pàdé ẹnìkan, ọ̀tọ̀ lẹ́ńtẹ́ni yẹn wá wá, mo forúkọ bẹ́ni yẹn láṣìírí. Watch Tower Hotel mo ti launch níjọ́ náà. So ẹni á fẹ́ wá ògbà, òun fẹ́ kí n lọ sí London, pé bàbá ẹ máa gbà London. Èmi dẹ̀ ní interest àti travel àtúngbà pé ṣé máa fọwọ́ ọmọ mi ẹ̀ máa fi everybody lẹ́. Mo wò ó London wẹ̀ abẹ̀rẹ̀ processing. Ìdí tí mo sọ nígbà tí Mátà Fẹ́lẹ́lẹ́ sọ pé ah, ayé le, ayé wà.
Máìtọ́ afẹ́lẹ́lẹ́ yẹn ń sìn fọ́níṣọ̀ ló ń ṣe báyìí.
Lẹ̀ láti lẹ̀ furniture náà ṣe láti lẹ̀. The same 3,000 ni mo tún wá tì láti fi travel out nígbà yẹn, kò torí pé kò sí lọ́kàn mi much láti lọ kọjá kan máa wo pé máa fi gbogbo ẹbí mi lẹ̀ lọ sí lọ́nà nígbà yẹn.
láti
Kí ni mò ń wá? Ebi ò pa mí, ìyà ò jẹ mí. Nǹkan wíwo mo lè láwọn èèyàn tó jẹ́ pé tí bá lọ kọrin sí wọn máa fún mi o. Irú Cash Madam tó ṣẹ̀kú yìí, ìyá Fẹ́mi ni Adébísí èdè òṣèré, máa ń lọ bá wọn nílé ní VI nígbà yẹn. Through wọn through Cash Madam fún mọ́bi tó ń jẹ́ kó fún Àbáyọ̀mí ní VI. Every Tuesday tó bá ti kúrò ń tọ̀ṣì, tó bá wálé ní Tuesday náà máa ń wálé, torí weekend ẹ̀ bá Abẹ́òkúta náà ti ń ṣe weekend. So máa lọ sílé wọn. Àṣídì, báwo ni o? Ẹ ọkọ ẹ ọkọ mi àmàjọ jókòó sí pálọ̀ tí máa fi kúrò bẹ́ẹ̀ mi ní sọ̀rọ̀, máa kọ́ máa wò. Nísìnyí mo ṣe wá gbà wọ́n lọ́hùn, àṣé ìyá yìí gan dẹ́ ń retí pé kí tí ẹ sọ kankan bá ti mi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ èmi náà ò ní interest àti travel àtúgbà ìgbà tó wá wù mí kò wá sówó.
Wá sí.
Owó dẹ̀ ti wá pọ̀, owó ẹ̀ ti náwó yẹn ti pọ̀.
Ó ti pọ̀.
So
Tí record yẹn náà wàá bọ́ sí dòní ni?
Mo bọ́ sí dé ní mo ó yẹ kí n wá studio lánàá. Ẹ̀wọ̀n pé nǹkan dẹ̀ ti di yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ó yẹ kí n wá studio lánàá fún record, single record tá a fẹ́ ṣe jáde nísìn. Láti jẹ́ ta mo ní malaria bí òun ṣe náà máa gbóhùn wa, bí ó ṣe lè lọ studio yẹn lánàá nìyẹn.
Body system.
Body system ni o. Mi ò sọ pé kò sáyé o, but mo believe pé body system, torí lára symptoms èmi ti bá ní malaria nìyẹn. So
Àwọn ìrírí mi wo lẹ ní ìdíṣẹ́ fújì tó jẹ́ má ní gbàgbé?
Ah, ó pọ̀. Ẹ bẹ́ẹ̀ pé irinṣẹ́, disappointment irinṣẹ́ nìkan ni problem tí mo ní jù. Disappointment irinṣẹ́, pé ká má rí irinṣẹ́ gidi gbà àbí ká má rí irinṣẹ́ gbà rárá ń gbà mí. So àwọn nǹkan tí ó pọ̀ jù nínú nǹkan tí mo rí nìyẹn, but mo dúpẹ́ fọlọ́run ṣáá títí dè ní orúkọ Ṣómólú Bàrígà dè ní mi ò lórúkọ burúkú. Kò sí pé kó sọ pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ṣe báyìí, àwọn ọmọ ṣe, mi ò lórúkọ burúkú títí dè ní.
So ṣé káwọn èèyàn máa retí singles kan láìpẹ́?
Lágbára Ọlọ́run, before ending of this year, iṣẹ́ wa tuntun tó fẹ́ jáde ẹ̀ máa jáde láìpẹ́, recording single record A fẹ́ ṣe jáde, ó máa jáde láìpẹ́ yìí.
Gbogbo àwọn èèyàn tó ti ń wò wá ń sìn, ó ṣeé ṣe kárẹ́ tó ní ìbéèrè kan àbí méjì. Ẹ bá fáwọn èèyàn lẹ́rọ ìbánisọ̀rọ̀ tán lè pè é sí, àti pé bolẹ̀ wà gangan, bolẹ̀ base sí báyìí?
Ìkòròdú ni mo base sí nísìnyí. Àga ní Ìkòròdú ni mo base sí.
Ẹ bá sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tán lè pè é sí.
09069190108, 09069190108.
Nọ́mbà yẹn, ṣóun náà ní WhatsApp yín?
Òun ní WhatsApp number mi.
Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọ́n fún iṣẹ́, ẹ̀yin olólùfẹ́ wọn káàkiri àgbáyé tí ẹ ti ń wò pé Rashidi Ayinde, Rashidi Ayinde ti Ṣómólú Bàrígà ní ọ.
Bẹ́ẹ̀ni. Rashidi Èkó náà máa ń pè mí jù.
Rashidi Èkó.
Rashidi Èkó náà máa ń pè mí.
Rashidi Èkó, Big Daddy.
Big Daddy.
Ẹ fún wa lórin ká máa dágbére.
Ó tún dé o, èmi Àyìndé Rashidi, ìrìnjà àfìrìsọ Àyìndé mọ́ndé akọlù jẹ́ ló tún dé. Mo dé kólókó má lè roko, mo mà ti dé kọlọ́dọ̀ má yẹ̀dọ̀. Mo fi gbóngbó orin fọwọ́n lórí, mo fàdìtú gbára mi sílẹ̀ o. Ẹkùn kan ọmọ ẹ̀kan Àyìndé yìí kan ẹ̀bìtì kan ẹ̀bìtì tí ò gbójú onílé pàgbín ṣáàmà bá fàájì bọ̀ Àyìndé olóhùn yọ o.
Ṣé ní tìyẹn lè lò délẹ̀? Ẹ máa retí iṣẹ́ tuntun nínú oṣù November látọwọ́ Isiaka Àkànjí Isi Kabaka tó pe àkọlé ẹ̀ ní Máikrófóònù Mi Dà. Isi Kabaka ń pariwo, new single láti iléeṣẹ́ Sugar Links Concept. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo TFLF Tọ́lání Mọ̀rúfú Plenty, ẹ ṣé. Ẹ tún máa retí tí Isi Kabaka náà nínú oṣù November tá a fẹ́ wọ̀ yìí ní lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, bàbá.
Kasinati elele babaláyé náà sí gẹ̀gẹ̀ skeledi skeledi gbangba àtàgbà tọmọdé kájọ máa gbẹ́tò yìí o.